والعاقبة للمتقين ولا عدوان إلا على الظالمين، وأصلي وأسلم على أشرف الأنبياء وإمام المرسلين نبينا محمد صلوات ربي وسلامه عليه وعلى آله وصحبه أجمعين ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، عباد الله، في الخطبة الفائتة كان الحديث عن أهمية كلمة التوحيد، لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. هي أعلى كلمة وأشرفها يقولها العبد، حتى جاء وصفها في بعض الآثار بأنها مفتاح الجنة. نعم، لا إله إلا الله مفتاح الجنة. ووصفها النبي صلى الله عليه وسلم كما في الحديث الآخر في ذكر شعب الإيمان: إن الإيمان بضعة وسبعون شعبة، أعلاها لا إله إلا الله. لا إله إلا الله مفتاح الجنة. ولكن كما قيل للإمام وهب ابن منبه: أليس لا إله إلا الله مفتاح الجنة؟ قال: بلى، ولكن ما من مفتاح إلا وله أسنان. فلا إله إلا الله مفتاح الجنة هو مفتاح ذو أسنان. قال الإمام وهب: فإن أتيت بمفتاح له أسنان فتح لك، وإن أتيت بمفتاح لا أسنان له لم يفتح لك، والعياذ بالله عز وجل. Adúpẹ́ f'Olúwa Ọba wa, àlékún kẹ́ Ọlọ́run àti àánú rẹ̀ kó máa bọ́gá wa Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, kó kárí gbogbo àwọn ará ilé Annabi àtàwọn sọ̀hábí Annabi wa Muhammad sallallahu alaihi wasallam, àti gbogbo ẹni tí bá ń tẹ̀lé lánàá Annabi náà tí ó fi dijọ́ gbéǹde alkiyama. Olúwa má yọ ẹnì kọ̀ọ̀kan wa náà kó nú jọ olóríire bẹ́ẹ̀, àmín. Ẹ̀yin ẹrúsìn Ọlọ́run, kútúbà jímà wa níjẹ̀jọ́ lórí la ilaha illallahu ló dálé. Kí ni pàtàkì la ilaha illallah? Gbólóhùn tí ò sí gbólóhùn tó tó bẹ̀lẹ́ ọ̀kan ó jùlọ bí wọ́n mùsùlùmí bá mọ̀ bẹ́ẹ̀. La ilaha illallah, òun là Nábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ànábì ní bàbá pín ìgbàgbọ́ wa yìí sí tó lé ní 70, èyí tó ga jù nípò ń bẹ lọ́dọ̀ Ọlọ́run, òun ni gbólóhùn la ilaha illallah. Kọ́dà nù hadithi mi, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì lẹ́ni Ọlọ́run bá ní ó jẹ́ gbé tó wí gbẹ̀yìn lórílẹ̀ ayé yìí ni la ilaha illallah, dakhala aljanna, ọmọ aljanna ni. Òun ló ṣe wá nù àtharu látọ̀dọ̀ àwọn salaf, wọn a máa ròyìn kálímà la ilaha illallah yìí pé kọ́kọ́rọ́ alìjanna ni, bó ti rí nù. Kò sẹ́ni tí ó wọ alìjanna tí ó bá sí la ilaha illallah lẹ́rù ẹ̀, kò sí. Gẹ́gẹ́ béèyàn ò ti lè rí gbogbo inú léwọ̀ láyé náà, àfi kó ní kí, àfi kó ní kọ́kọ́rọ́. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ la ilaha illallah náà rí. Ká mọ̀ pàtàkì ẹ̀. Òun ló tún jẹ́ ó jẹ́ pé kọ́dà kútúbà jímọ̀ wa lónìí, Kọ̀mọ̀ ní dá lórí nǹkan míì, lórí la ilaha illallah náà ni. Kò sọ́ba kan tó tó jọ́sìn fún àfọlọ́hun Allah, Rabbus samawati wal ard. La ilaha illallah miftahul janna. La ilaha illallah yìí, òun lọ́lọ́run ṣe ní kọ́kọ́rọ́ tẹ́nì kọ̀ọ̀kan ó fi sí àlìjánná. Gbogbo ẹni tí ó bá ní kọ́kọ́rọ́ lé lọ́wọ́ ò lè wọlé. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ la ilaha illallah fún wọ mùsùlùmí, kọ́kọ́rọ́ rẹ tó fi sílẹ̀kùn àlìjánná òun ni la ilaha illallah. Ọlọ́mọsàjọ́ ọ̀rọ̀ fẹ́mi àti wọ́. Ẹ wá rí ta fẹ́ pàkíyèsí wa sí ní kútùbà jímà tòní. Irú kọ́kọ́rọ́ wo ni wọ́n ní lọ́wọ́? Irú èwo lèmi ní lọ́wọ́? Torí pé inú àwọn aṣíwájú wa dáadáa nú ẹ̀sìn, Al-Imam Wahab ibn Munabbih rahimahullahu ta'ala, òun ni wọ́n wá bí ń béèrè ńláńlá yìí pé alaysa la ilaha illallah miftah aljanna. Ìrẹ́ Imam Wahab, ṣé kìí sí la ilaha illallah ní kọ́kọ́rọ́ alìjanna níbí? Qala bala. Al-Imam Wahab ní bẹ́ẹ̀ ni, kò sí kọ́kọ́rọ́ míì tí ó sí alìjanna fẹ́ nìkan àfi la ilaha illallah. Àmá kíyèsí tí Al-Imam Wahab tó pe ẹni náà sí níjọ́ náà, òun lèmi náà fẹ́ pàkíyèsí rẹ̀ sí irú kọ́kọ́rọ́ wo ní ń bẹ lọ́wọ́ rẹ̀. Kọ́kọ́rọ́ la ilaha illallah pé gbá o, àmọ́ kan ní ó ṣílẹ̀kùn. Qala al-Imam Wahab ibn Munabbih, in ataita bi miftahin lahu asnan futiha lak, wa in ataita bi miftahin bila asnan lam yuftah lak. Al-Imam Wahab níjọ́ tó ti ń rìn ní gbogbo kọ́kọ́rọ́ tó ti rírí láyé, kódò fi mọ́ electronic keys tá ń lò lónìí, kọ́kọ́rọ́ lòun náà, kọ́kọ́rọ́ tó fi ti briefcase rẹ, ẹbọ́ ọmọ nọ́mbà tó tẹ̀ kó tó di pé orí sí, kọ́kọ́rọ́ nù. Kọ́kọ́rọ́ tó fi bọ́ ẹnu ọ̀nà ilé rẹ tó sí, kọ́kọ́rọ́ tó fi kíkì mọ́tò rẹ tó dá ọ lóhùn. Al-Imam Wahab ní ǹjẹ́ wọ́n rí kọ́kọ́rọ́ kan rí láyé tí ò léyín? Ǹjẹ́ wọ́n rí kọ́kọ́rọ́ kan rí láyé bila asnan tí ò léyín lẹ́nu? Òwe ńláńlá l'Imam Wahab ń pa fún wa o. Kọ́kọ́rọ́ yàrá mi kọ́dà bọ́ jọra wọn pẹ̀lú yàrá tiẹ̀, èéṣe tí ò síra wọn, eyín wọn ò jọra wọn ni. Ìwọ náà kó kọ́kọ́rọ́ bọ́ bá ní yàrá méjì àbí mẹ́ta ní fúláàtì rẹ, kí tí wọ́n kó fún ọ pé tẹ́lẹ̀ yìí ní, tẹ́lẹ̀ yìí ní, ibìkan náà wọ́n ti rọ́, ibìkan náà wọ́n ti ṣe, owó kọ ara rẹ̀ bákan náà lórí. Èéṣe títí yàrá A tí ò ní sí yàrá B? Èéṣe tí yàrá tó ń wọ́sùn tí ò ní sí bafúrúmù rẹ? Kọ́kọ́rọ́ kan náà sì ni, fáktìrì kan náà wọ́n ti gbé jáde. Kò sí tí ò jẹ́ kí wọ́n síra wọn ju eyín wọn tó tà sí ara wọn lọ. Al-Imam Wahba ní bí la ilaha illallah tí Olúwa ṣe ní kọ́kọ́rọ́ àlìjánná, bóun náà ti rínu o, ó léyìn o. Irú eyín wo ní ń bẹ ní kọ́kọ́rọ́ la ilaha illallah rẹ̀ ẹnìnú? Bí ó bá ti jọra wọn tí ó jọ la ilaha illallah tọ́lọ̀ ń fi rán annabi sallallahu alaihi wasallam, má tàn rẹ̀, irú èyí ń ká annabi pè ní kọ́kọ́rọ́ àlìjánná o, kọ́kọ́rọ́ tí ò léyìn nu o, àbí kọ́kọ́rọ́ tí fúnra rẹ̀ ní ọwá òkúta tó fi fọ́ gbogbo eyín rẹ̀. Kọ́kọ́rọ́ tí ń bẹ lápò rẹ̀ náà, wọ́n náà gbìyànjú ọdán wò. Ọjáde ńlé láàárọ̀ òun ló fi tilẹ̀kùn, ó sì débi iṣẹ́ òní wọ́n bá wá hámà ọgbà gbì gbì ọ̀wọ́n gbogbo, kọ́dà wọ́n ẹyọ kan nínú eyín tó ní, eyín kọ́kọ́rọ́ tó rí ságàsàgà òun ni o. Èyí tó rárá yọ́ ta kínkínní òun, kó á mọ́ bò ó, kórin bò ó, kó flat, kọ́ mọ́ yọ mọ́. Ọ ma fi kọ́kọ́rọ́ ní yún lẹ̀kùn dọ̀la kò ní sí mọ́, kọ́kọ́rọ́ tó fi sílẹ̀kùn láàárọ̀.
Jàmá Mùsùlùmí, kọ́kọ́rọ́ la ilaha illallah náà lè wọlé yín. Ọlọ́run pòwe fún wa ní. Bó ti mú kọ́kọ́rọ́ tó fi sílẹ̀kùn láàárọ̀, tó sì kó irin bò àbókúta bò, tó kán eyín rẹ̀, tó mú dé lọ́sàn tí ò sílẹ̀kùn mọ́, bẹ́ẹ̀ ni la ilaha illallah tọ́lọ́run ṣe ń kọ́kọ́rọ́ àlìjánà náà. Àfi kọ́ máa mẹ̀ntẹ́ni eyín òun, kò gbọ́dọ̀ rún, kò gbọ́dọ̀ tẹ̀. Bọ́ bá ti tẹ̀, òfurú gbádà kọ́kọ́rọ́ ló mú lọ́wọ́ ní kò ní sílẹ̀kùn. Al-Imam Wahab ibn Munabbih ní ẹni ó bá gbọ́ pé wọ́n ní la ilaha illallah kọ́kọ́rọ́ àlìjánà, kó ronú sí o, kò sí kọ́kọ́rọ́ tí ò léyìn o. In ataita bi miftahin lahu asnan, bọ́ bá dẹnu ọ̀nà àlìjánà tó pé kọ́kọ́rọ́ rẹ̀ léyìn tó dá tó gúnrégé, kóró lọ wà àlìjánà. Àmọ́ bọ́ bá mú kọ́kọ́rọ́ lọ́wọ́ tí ò léyìn, àbírú eyín tí ó yẹ kó ní kọ́ ní bẹ́ẹ̀bẹ́, lam yuftah laka, bó dúó dọ̀tún la mẹ́wàá wọn ní sílẹ̀kùn àlìjánà fún ọ. Ọlọ́nkọ́ sọ èmi àti wọ́n bẹ́. Kí wá lè yín la ilaha illallah, àkórí ọ̀rọ̀ wa ní lónìí. Àwọn àlùfáà Ọlọ́run mọ́sà san wọ́n lẹ́san dáadáa. Àwọn tí wá tójú bọ al-Qur'an al-Karim láti ilẹ̀ dópin. Wọ́n wo hadith anabuwa Muhammad sallallahu alaihi wasallam láti bẹ̀rẹ̀ dópin. Kí lọ́lọ́run júwe póhun lè yín la ilaha illallah? In tí jẹ́ la ilaha illallah wo lè sílẹ̀kùn àlìjánà fún yàn? Wọ́n ní ọ̀pọ̀ ẹyọ méje péré ni. A jẹ́ pé bí wọ́n bá bi ọ́ jàmá mùsùlùmí, kọ́kọ́rọ́ ti àlìjánà tí ṣe la ilaha illallah, eyín mélòó ló ní? Eyín méje ni. Bí mo ti wí fún ọ lẹ́ẹ̀kan ni, béyín kan bá ti kánú kọ́kọ́rọ́, kọ́dà bí mẹ́fà yòókù bá dúó kò ní sílẹ̀kùn. Wọ́n náà lọ try rẹ̀ pẹ̀lú kọ́kọ́rọ́ ọwọ́ rẹ̀. Àfi ká mẹ́ntí ní eyín méjèèjì yìí, òun ni la ilaha illallah wúlò fún yàn o. Ọ̀pọ̀lọpọ̀ lónìí, ìtàwọn mọ̀ ní la ilaha illallah ní ká lùlù sí, ká dárin, ká jó, sérú eyín tọ́lọ́run lóhun fún la ilaha illallah nù. Ọtí ẹ̀ tó ń lẹ Yorùbá yìí, ẹ̀yin ó rí àwọn ìṣesí míì, ẹ̀ ní mọ̀ bóyá kẹ́ bú ẹkún ni àbí kẹ́ bú ẹ̀rìn. Ọmọ Yorùbá lásàlátù, wọ́n fẹ́ tọrọ àforíjìn lọ́dọ̀ Ọlọ́run, àìmọye ẹ̀ṣẹ̀ tí wọ́n rù wá. Wọ́n wá dé, wọ́n tọrọ àforíjìn lọ́dọ̀ Ọlọ́run, ẹ pé kí ni Yorùbá ń wí? Àsìtàgàfúrú láì, àsìtàgàfúrú. Ìwọ náà lè foríjìn yàn báwọn bọ́ bá ṣe ọ́. Ni mo fi ní ẹ rí àwọn ìṣesí míì nílẹ̀ wa yìí, bí kẹ́ bú ẹkún ni, bí kẹ́ bú ẹ̀rìn ni ẹ̀ ní mọ̀. Common sense ó yẹ kó sọ fún yàn. Ọ̀daràn, ó wá bẹ̀bẹ̀, ó wá kíjó mọ́lẹ̀. Àsìtàgàfúrú láì, àsìtà Ọlọ́run, àsìtàgà. Bẹ́ẹ̀ lẹ́lòmíì ń ṣe la ilaha náà, tí ń rò pé òun ti ní kọ́kọ́rọ́ gidi lọ́wọ́. Ọlọ́mọdé jẹ́ àdọ́run mọ̀ọ́tọ́. Kọ́mọ̀ bá dìbá iná làwọn onímọ̀ fi ń ké fún wa látayé o. Ijó àti ìlù àtorin, òun kọ́ lè yín la ilaha illallah o. Ma hiya asnanu la ilaha illallah? Kí làwọn eyín la ilaha illallah? Awwaluha, àkọ́kọ́ eyín pẹ̀lú ẹ̀rí inú Al-Qur'ani, inú súnà Nabi sallallahu alaihi wasallam, tó gbọ́dọ̀ jẹ́ ó pé nínú la ilaha rẹ̀, bọ́ bá ń wí àwọn eyín rẹ̀ ní. Al-ilm al-munafi lil-jahl, as-sidq al-munafi lil-kadhib, al-yaqin al-munafi lish-shakk, al-ikhlas al-munafi lin-nifaq, al-qabul, al-mahabbatu wal-inqiyad. Tilkum ya ibadallahi asnanu la ilaha illallah, wa hiya shurutu la ilaha illallah. Méjèèje náà nù látúmọ̀ rẹ̀ fúnra wa lé ní èjì báyìí. Àkọ́kọ́ tí la ilaha illallah gbọ́dọ̀ ní tí ń jẹ́ yín fún òun ní kó mọ̀túnmọ̀ la ilaha tó ń wí. Ọ̀pọ̀lọpọ̀ ń wí lẹ́nu ni wọn mọ̀túnmọ̀ ẹ̀ lónìí.
Olúwa lóhun ọ̀gbà la ilaha illallah tẹ́yìn ọmọ tí ń wí. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ nú al-Qur'an al-Karim. Fa'lam annahu la ilaha illallah wastaghfir li dhanbik. Fa'lam, Ọlọ́run nílò ọmọ mọ̀túnmọ̀ la ilaha illallah tó ń wí lẹ́nu. Akànjọ, akànkọrin, akàn pariwo. Fẹ́sẹ̀ la ilaha illallah, a máa wá kẹ́kẹ́ mi ọmọ gbéyàn bá nábi ti ṣe tí ẹ̀kọ́ wọn o. Ẹ̀yin lẹ mọ̀ bí èṣù ti fàyín lọ bí ẹ déhun. Àmà wọn tẹ́mi máa gbé. Èése tẹ́ bá la ilaha illallah débi wọ́n máa kìyín bí aláǹgànná. Ẹmú wọn, ẹmú wọn, ó ti dénú òjì. Kí ló dé? Wọ́n ti dé, wọ́n ti wà sọ́lá àyè wọn. Ayé wo lànẹ́bí ò dé tí wọ́n fẹ́ kọjá bẹ̀? Ọmọ ànábì Ádámà gba ṣètọ́nì láyé. Ìtọ́lọ̀ ní ọ̀sán bí la ilaha illallah àwọn ní lọ́wọ́ ẹni tí ó kọ ẹ̀dàkùn kí ni túnmọ̀ la ilaha illallah. Ìbẹ̀rẹ̀ nu bàbá fẹ́ kí la ilaha illallah rẹ̀ kó sílẹ̀kùn àlìjánà fún ọ. Olúwa ní àṣẹ ni fa'lam annahu la ilaha. Ẹ lọ mọ̀ o, èmi lọ́lọ́run, Ọlọ́run ní sọ bẹ́ẹ̀. Ẹni tí ó sẹ́nìkan tá a jọ́sìn fún àfọ̀hún nìkan. Ìtumọ̀ la ilaha illallah. Ǹjọ́ mọ̀ bẹ́ẹ̀? Kò dájú. Gbogbo ẹni tó wí la ilaha illallah tán, èé ṣe tí wọ́n tún sọ fún pé ntọ́sẹlẹ̀ yìí o, àbíkẹ́ wẹ́yọnú ayé o, àwọn ayé ní ó jẹ́ ọ́ dá o. Ó sì ní la ilaha illallah. Sẹ́rí pé ọpọn mi sínú agbọ̀n, ọlọ́mọ sọ̀rọ̀ ti wà bẹ́ẹ̀. Gbogbo ẹni ó wí la ilaha illallah bọ́ bá gbàgbọ́ yí ẹ̀tọ́ ọmọ tún mẹ́. Ànábì ní ad-du'ahu huwa al-ibada, inú ọ̀nà ẹ̀sìn táà fi sin lọ́hùn ní ká ṣàdúà. Ó sì ti jẹ́wọ́ pé ò ní sin ẹlòmíì mọ́, ìtumọ̀ la ilaha nù o, illallah, àfọlọ́hun nìkan. Èé ṣe kí ní ń jáde lẹ́nu rẹ tí wọ́n ń kọ́ pé ọmọ pé yá ṣéwù tí wọ́n náà ń wí, ṣéwù dàbí Ọlọ́run àbí gbákejì ẹ̀. Torí kéèyàn ọmọ irú la ilaha illallah tí wọ́n ní ọfà la ilaha illallah 1000, wọ́n wá ní tí ìparí ẹ̀ ní pé ọwá ké sáwọn ṣéwù kí wọ́n dọ́ lóhùn. Gbogbo ẹni ọba ṣe lè pọnmi sínú apẹ̀rẹ̀, la ilaha illallah rẹ̀ ò lẹ́yìn, ọlọ́nkọ́ sọ èmi àti wọ́n bẹ̀. Torí náà àkọ́kọ́ nu dákun lọ́mọ tó máa tó ń wí lẹ́nu. Ìtumọ̀ la ilaha illallah ní pé tọ́ gbogbo ẹni náà bó ti lè wù kó tó, bó ti lè wù kó jẹ́, gbogbo ń tá a bá ṣe fọ́lọ́hun, èmi ò ní ṣe fẹ́ dákan mọ́. Ìtumọ̀ ẹnu inú tá a ṣe fọ́lọ́hun òun ní ká rawọ́ sí ká pè ya Allah, ya Rahman, ya Rahim. Ọlọ́run nìkan là á pè, òun nìkan ni. Ọlọ́run nìkan ní pàṣẹ tí kú, àṣẹ nìkan ò gbọ́dọ̀ tún borí tọlọ́run. Gbogbo ẹni tí wọ́n ń sọ̀rọ̀ kọ̀rọ̀ fún pé àwọn ṣéwù ní ẹ máa ṣe kò nídìí irun lónìí, Ọlọ́run sì ní ó kí. Títa lọ gbọ́ ìtumọ̀ la ilaha illallah nù. Kò sẹ́nìkan, gbogbo ń tàà fún Ọlọ́run ò ní fẹ́ lómi mà àfọlọ́run ọba nìkan. Kí sì là fún Ọlọ́run? Òun ní ìbádà, òun ní ìjọsìn Ọlọ́run ní gbogbo ọ̀nà tó pín sí. Ẹ lọ mọ̀ kọ́dọ̀ ọ̀nà ìbádà tọ́lọ́run ní ọ̀ntẹ́ fi sìn mí ní, òun ni an-nadhir, kẹ́yìn ó lérí pé ń ṣe nǹkan báyìí, àìṣe fẹ́ nìkan àfọlọ́run. Adh-dhabhu, ká dá nǹkan dùbúlẹ̀ ká fọ̀bẹ lé lọ́rùn, Ọlọ́run lẹ́ gbọ́dọ̀ torí ẹnìkan sí àfẹ̀mí Ọlọ́run. Gbogbo ọjọ́ tí wọ́n ti ń dọ́ ní màálù funfun àti màálù dúdú, láì paléyá, láì bímọ kọ́ ọmọ kó mọ ibi Ọlọ́run ti ní ọpẹran nù o, láì lọ hajji kọ́ pa hádíyù pé mo ṣe hajji àti umura, àwọn ibi tọ́lọ́run ti lóhun ọgbẹ̀ran nù, ibi ó ti ní kọ́ ọpẹran nù fún bẹ̀rù òun, òun kí ọ jẹ́. Ọmọ bí wọ́n ti ń dáwọ́ lẹ́ran, gbogbo ẹni wọ́n ń dá lẹ́ran, tí wọ́n ń dá màálù, tí wọ́n ń dá lágbò, nǹkan kí nǹkan pọ̀ ń lu wa yìí, Ọlọ́run kó là wá ni. Ẹnìkan send the question kan sí mi about a week ago. Again, mo lé ẹ ní mọ̀ bóyá kẹ́ ẹ bú ẹkún ni àbí kẹ́ ẹ bú ẹ̀rín. Just about a week ago. Pé ẹ dákun Sheikh, ní tí wọ́n ní kóhun ó ṣe ní ṣe kóhun ó ṣe.
Olóhun kan pàdé ẹni òun lójú ọ̀nà náà ní bá ní lámàáyí dúó, mo ti rí ọ yìí, ọjọ́ ọ̀la rẹ̀ dáa, àmọ́ múra o. Torí náà ó ṣe sàárà. Sàárà kí ló ní ó ṣe? Ẹ má gbọ́rọ̀. Kó lọ ra iyọ̀. Mo gbàgbé tó ní ó fi kún nísìn, àmọ́ iyọ̀ mbẹ́mbẹ́, kọ́ wá lọ gbé fún alubára afọ́jú. Kí ni ó fi iyọ̀ ṣe? Wọn ò gbé ọ̀rá ráìsì, ọ̀rẹ̀ wá sí ẹ́. Wọ́n èé dá wọn chicken pé wọ́n lọ gbé fún bára, ẹ̀ra yọ̀. Ńgbà míì wọn ní wọ́n ra àgbàdo. Ẹ wá lọ gbé, ó ní wọ́n ní wọ́n lọ gbé fún alubára afọ́jú. Mo ní bọ́ bá dán wẹ̀dìn kankan náà lọ́dọ̀ Ọlọ́run. Ńgbà wá gbé iyọ̀ gèlèjè síwájú bára, èpè ní ọ̀sẹ̀ fún àbádùá. Èmi bíyàn ọba ti ṣe tọ́lọ́run, wàláì kò sí làákàyè fún. Torí kò nídìí kóhun gan máa bi mí ń béèrè tí ń béèrè yìí. Ẹni mo fẹ́ ṣe sàárà fún, ẹbí mo fẹ́ dùn nú ni. Pẹ́rẹ́gì iyọ̀ ni wọ́n fi dùn yàn nú. Ó ní tí wọ́n dáhùn nù. Àhá, iyọ̀ àti ìrèké. Iyọ̀ àti ìrèké. Ẹ dákun, máa làwo lọ́wọ́ àgbéyọ̀ síwájú ẹ̀, ó fi ìrèké lé tí è jẹun látàárọ̀. Èpè ní ọ̀sẹ̀ fún àbádùá. Gbogbo ẹni tí ó bá ti dúó lórí kí lọ́lọ́run wí, kí l'Ànábì wí, bí wọ́n ti sọ wọ́n di dẹ̀dẹ̀rìn nu. Lọ́ra yọ̀ àti ìrèké fún mọ́lá. Ó tún qualify rẹ̀, bára afọ́jú. Òun náà ma wá dààmú kí wọ́n wí fẹ́ lómi pé èyí tójú kan fọ́ ni o, yọ́ ma wá sánná ní kí gbé bára wo lójú kan fọ́ mẹ́, tá ń rán. Àmọ́ ń tọ́ fà á, ìwọ ló ju okùn ara ẹ lẹ̀ fún ṣètọ́ọ̀nù. Ńgbà tó gbọ́ kí lọ́lọ́run wí, òdóńdí kí l'Ànábì ṣe, sallallahu alayhi wa sallam. Torí náà ẹ dákun, nínú eyín la ilaha illallah, ẹ̀kọ́ jẹ́ àmà tó máa ń tà ń wí lẹ́nu, ká sì ṣiṣẹ́ tọ̀. Ash-shartu thani min shuruti la ilaha illallah, al-yaqin al-munafi lish-shakk. La ilaha illallah tó léyìn tí ó ṣílẹ̀kùn àlìjánná, Olúwa ló gbọ́dọ̀ wá with certainty, ó gbọ́dọ̀ dá ọ lójú, ó gbọ́dọ̀ doubt ẹ̀. Ọlọ́run ròyìn àwọn mùmínì òdodo tí wọ́n wà àlìjánná, ó ní, alladhina amanu billahi wa rasulihi thumma lam yartabu. Bí wọ́n bá wí la ilaha illallah Muhammadu Rasulullah, kò sọ́ba kan tá jọ́sìn fún àfọlọ́hun. Ànábì nìkan lọ́lọ́run ránṣẹ́, òun nìkan ló lè pé báyìí lọ́lọ́run ní àṣẹ̀sìn ká sìn ín. Wọn wá ní doubt ẹ̀. Bí wọ́n bá ti lọ́lọ́run wí báyìí, ó yá ni. Bí wọ́n bá ti lànábì wí báyìí, ọkàn wọn ò tún ní máa sọ fún wọn pé sósì yóò rí bẹ́ẹ̀. Gbogbo ẹni tí ròyìnròyìn bá ṣe ń bẹ lọ́kàn rẹ, tí ẹ̀sìn tó ń sìn ò dá ọ lójú, kánrin ni wọ́n láwùjọ wa lónìí o. Ọ̀pọ̀lọpọ̀ ní sin lọ́hun lónìí, Ọlọ́run kó ṣàánú wọn, kó jẹ́ wọn ó tètè gbọ́ wọn gbà ní, ẹ̀sìn yóò gbé wọn débì kan o. Ẹ̀sìn téèyàn ń sìn tí ò dá lójú pọ́nà ọ̀là ló ń wà yìí. Yóò jókòó lọ́fíìsì, wọ́n máa fi ọ̀rọ̀ Ìsìláàmù tayín, òun náà máa bá wọn dá síbẹ̀. Àwọn afá, àwọn alákatakítí wa nìyẹn fá, ní tó mọ̀ pàṣẹ Ọlọ́run ni, ní tó mọ̀ pé bá nẹ́bi ti gbáyé tí ẹnu, sallallahu alaihi wasallam. Ìwọ pẹ̀lú wọn náà lẹ́ jókòó lọ́fíìsì, bẹ́ẹ̀ bá fún jáàbù rẹ́rìn tán, ẹ fún nírun gbọ̀n ṣe yẹ̀yẹ́, ànẹ́bí nírun gbọ̀n àwọn ìyàwó rẹ̀ lo ìjáàbù ọmọ bẹ́ẹ̀. Ǹjẹ́ la ilaha dán lójú báyìí? Kò dájú. Gbogbo ẹni tí ó ṣe la ilaha illallah tí ó wúlò fún lálìkìyámà, àbí kó dán lójú pé n tí ń ṣe yí ọ̀nà ọ̀la ni o. Al-yaqinul munafi lish-shakk. Ash-shartu thalith, as-sidqul munafi lil-kadhib. La ilaha illallah wà gbọ́dọ̀ nírọ́nú. Bó ti wí jáde lẹ́nu, ó gbọ́dọ̀ rinlẹ̀ lọ́kàn rẹ bẹ́ẹ̀. Bó ti rí náà nù, ẹnìkan ò tọ́ sẹ́sìn àfọlọ́hun. Tún bí rẹ wò pé ṣé mo gbà bẹ́ẹ̀, kọ́kàn rẹ ó dá ọ lóhùn pé bẹ́ẹ̀ ni, ń parọ́. Inú tọ́lọ̀ ń fẹ́ wò nú eyín la ilaha illallah rẹ, òun ni kó wà truthful, kó ojólódodo pẹ̀lú tó ń sọ lẹ́nu, má parọ́ tán rẹ jẹ. Inú eyín la ilaha illallah, al-ikhlas al-munafi lin-nifaq. La ilaha illallah tí ó ṣílẹ̀kùn àlìjánná, Kò gbọ́dọ̀ ní mọ̀náfìkí nú o. Ìgbéǹgbà wọn bá rí mi àwa wọn ní bẹ́nìkan ọba ti rí mi á ṣe nǹkan míì, la ilaha illallah ò lè wúlò fún ọ, kìí ṣe pé. Ẹ̀rí nínú Alkùránì, nínú àdíthì Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ọgbọ́bọ́lọ́n ti wí nínú Suratul Baqara ni, wa minan nasi man yaqulu amanna billahi wa bil yawmil akhir wa ma hum bimu'minin. Ọlọ́run láwọn kan mọ̀ wí la ilaha illallah jáde lẹ́nu, òkúrọ́ ni wọ́n, wọn ọ̀gbọ́lọ́ngbọ́. Yukhadi'una Allaha walladhina amanu. Lérò tí wọ́n rò pé àwọn ń tan Ọlọ́run àtàwọn mùmìní tí wọ́n jọ ń kírun mọ́sálásí. Allahu akbar lọ́sàn, eriwo yà lóru. Tẹ̀sùbá ńláńlá ń jọ jímọ̀, òun wọn náà tún ní nígbàlégún àtòrò. Mọ̀náfìkí ní jẹ́ báwọn, gbogbo ẹni tí ń sojú méjì báwọn àgbàlagbà tí túnlẹ̀ Yorùbá nù, ìtúnmẹ́ nípò òdó lójú kan. Nínú àwọn jàmáà tó wà mọ́sálásí ìfẹ́ dákọ wọn, wọ́n pè mí ńjọ́ kan pé prof ṣe ní ṣiṣẹ́ lọ́nà bí báyìí náà ń pa dáwà. Mo ní kí ló dé? Wọ́n lọ́kùnrin kan dábì kan lẹ́ ń bẹ̀ wọn, aleluya ló lóun ń ṣe kọ̀ parọ́. Àmọ́ gbogbo ìgbà táwọn bá kọjá ń bẹ àwọn alájá alájá làwọn bá ń bẹ o. Kánrin mùsùlùmí gbé ẹ̀sì gbèsè ayé tí wọ́n ń gbé lónìí nù. Ibi tí nǹkan bá ti jẹ́ ni, àwọn tọ̀hún sì ní gbẹ̀tugbẹ̀tu lẹ́nu. Wọ́n ló lúgbóhùn. Kò gbà pé bí nira bá ń bá òun, òun ó dó tọ́lọ́run náà ni o, òun náà ló mú, òun náà ni ó mú lọ. Òwe Yorùbá ni pé kí làwọn fi wọ́mọ? Ìmàle làwọn fi wá ọmọ àbí? Kíní kan làwọn fi wò ó, bọ́pọ̀lọpọ̀ mùsùlùmí ti rí nù. Àwọn míì, ọkẹyìn sọ́lọ́run bọ́ bá ń wá nǹkan bọ́ bá rí tán wá kọjú sí, ṣe ń tọ́lọ̀ ní ó ṣe nu. Gbogbo ẹni tí ń ṣerú ẹ̀sìn báyìí, tí ń ṣerú la ilaha báyìí, kọ́kọ́rọ́ tí ò léyìn ló mú lọ́wọ́ o. Kò ní sílẹ̀kùn àlìjánná o, irú la ilaha illallah tọ́lọ́run wí kọ́ wọn o. Ẹni náà sọ fún mi tẹ̀dùntẹ̀dùn pé àwọn Aláàjì, àwọn Aláàjà làwọn ń bá lọ́dọ̀ ẹ̀. Jáde tán mọ́sálásí, ọlọ́pọ̀lọ́ ní mẹ́ta lẹ́yìn tó ní la ilaha illallah. Eyín dà, eyín la ilaha dà mọ́. Oní ọ̀sẹ́ lòmíì mọ́ tó pè tó jọ́sìn fún máa fọ́lúwa Allah. Ó sì tún borí lọ bìkan tí wọ́n ti ń pé ẹnìkan lọ́mọ, ẹnìkan bàbá, ẹnìkan lẹ̀mí mímọ́. Irú eléyìí ó wà ní la ilaha illallah, àwọn ń ṣe la ilaha, kọ́dà àwọn ń jó, àwọn ń kọrin sí, kò wúlò. Ọlọ́run ló wí bẹ́ẹ̀ o. Ọlọ́run lẹ́ẹ̀ lè tàn wọ́n Ọlọ́run, yukhadi'una Allaha walladhina amanu wa ma yakhda'una illa anfusa. Ọlọ́run lérí ara yín lẹ́ ń tàn ẹ̀kan mọ́ ni, wa ma yash'urun. Aqulu ma tasma'un wa astaghfirullaha li wa lakum wa lisa'iril muslimin fastaghfiruhu innahu huwal ghafurur rahim. الحمد لله، وصلى الله وسلم وبارك على نبينا محمد وعلى آله وصحبه أجمعين. عباد الله، من شروط لا إله إلا الله ومن أسنان لا إله إلا الله المحبة. Adúpẹ́ fọ́lọ́run ọba wa lẹ́ẹ̀kan sí, àlékún kẹ́ Ọlọ́run àti gẹ́rẹ̀ kó máa bọ́gá wa Annabuwa Muhammad sallallahu alaihi wasallam. Kó kárí àwọn ará ilé annabi àtàwọn sọ̀hábẹ̀ rẹ̀ àti gbogbo ẹni tí máa ń tẹ̀lé lánà annabi náà tí ó fi dìjọ́ alkiyama, Olúwa mọ́sá kàwá náà kúnnú wọn. Ẹ̀rí nú eyín la ilaha illallah, kọ́kọ́rọ́ tí ó ṣílẹ̀kùn àlìjánà fẹ́mi àtiwọ́, ọlọ́mọ́sá ṣe bẹ́ẹ̀ fún wa. Àmọ́ má wọ́ eyín kọ́kọ́rọ́ rẹ látayé. Kọ́kọ́rọ́ tí ó bá ti léyín, èèyàn máa kàn fi ń yún lẹ̀kùn kìí sí o. Bẹ́ẹ̀ náà ni kọ́kọ́rọ́ tọ́lọ́run ṣe kọ́kọ́rọ́ àlìjánà o. Àwọn àlùfáà júwe bẹ́ẹ̀ fún wa. Ẹ̀rí nú eyín la ilaha illallah, al-mahabba. Ó gbọ́dọ̀ nífẹ̀ẹ́ la ilaha illallah. Ó gbọ́dọ̀ máa wí ti kórìíra ti kórìíra. Ọlọ́run tó ń pòun ló tó sìn, òun nìkan nìyí, ọba tó gbọ́dọ̀ fẹ́ràn ni. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ bẹ́ẹ̀.
Inú tẹ́ àfi tọ́lọ̀ ń fi mọ̀ pé oní la ilaha illallah lélẹ́yìí, òní kó rí inú ọkàn rẹ pé lè fẹ́ràn Ọlọ́run, ó fẹ́ràn Annabi sallallahu alaihi wasallam. Ọ̀nà wo la fi fẹ́ràn Ọlọ́run? Ọ̀nà wo la fi fẹ́ràn Annabi? Àti júwe rẹ̀ fúnra wa lọ́pọ̀lọpọ̀. Àwọn òpé ogun wọn ò pé o mú màálù funfun pupa wá. Bí wọ́n bá sá ti níbi àwọn fi ó dúó ní ó dúó mẹ́ ọ̀tán, ìfẹ́ tọ́lọ́run àtànẹ́bí ojú báwọn lọ. Má dé àyín o sì má súnmọ́ bẹ́gbẹ̀ ńlé pé ó dé bẹ́ẹ̀, ìwọ ló nífẹ̀ẹ́ Ọlọ́run àtànẹ́bí jù. Ẹ dákun, inú tí la ilaha illallah fi wúlò fún yàn, òun ni ká sin Ọlọ́run tìfẹ́tìfẹ́, ká gbà pé ọba tó tó ó tó ó tó ká sìn òun ni, kìí ṣe pé wọ́n mú wa lórí lọ́rùn. Ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí lónìí, bí ìgbà téèyàn ń wo ọlọ́pàá ni wọ́n ń wo Ọlọ́run o, ká bára wa sòdodo ọ̀rọ̀. Àbí bí ìgbà téèyàn ń wo road safety torí lọ́kankan gbé àwọn olòṣì ní jẹ́ sáré dé, kò tẹ́ ẹ lọ́rùn, kò dùn mọ́, kò fẹ́ràn wọn tí ẹ wọ́n sì ń ṣe. Pé kò dé bẹ́ẹ̀tì torí bí nǹkan bá ṣẹlẹ̀, kó má gbójú gíláàsì jáde, kó mọ níwọ̀n níbi ọba wà, ìtumọ̀ seat belt nù. Kẹrin èèyàn lónìí, ọ̀tá wa làwọn road safety tó ní a máa dé seat belt. Bọ́ bá dé nítorí pé ó rí wọn, torí pé wọ́n jáwèé fún ni. Má sin Ọlọ́run sin bẹ́ẹ̀ o, ìsin Ọlọ́run sí báwọn ò wúlò o. Kéèyàn máa sin Ọlọ́run sí pé bàbá kú sin nísin yọ́kàn jẹ̀yán yà ni, à Ọlọ́run kọ́ wọn o. Ọlọ́run ló máa sin tó máa làágùn bẹ́ẹ̀ tínú rẹ̀ ó máa dùn pé Alhamdulillah. Ẹsẹ̀ ń bọ̀ mọ́sálásí bẹ́ẹ̀ ni, kọ́dà tó ń lọ. Bó ti yẹ orí nu, bọ́ bá fẹ́ kí la ilaha illallah rí ó wúlò. Ọlọ́run ọmọ tí ń bẹ nínú rẹ̀, ọmọ yìí tó wí jáde báwọ̀ ọmọ. Ọlọ́run ló wọn ọ̀fẹ́ sin túláàsì, èyí tó máa sìn bí ìgbà tí wọ́n jẹun pa. Mọ́ wo Ọlọ́run wo ọlọ́pàá bí road safety tó ń de bẹ́ẹ̀tì nítorí kó má bàa mú ọ, àìsìn Ọlọ́run torí kó má bàa mú wa o. Àásìn lọ́run ká máa believe pé yes, ọba tó wà entitled to ń tà ń ṣe ni, ọtọ́ sí ni, kódà díẹ̀ ní ń tà ń fún yín nínú tọ́tọ́ sí, bó ti gbọ́dọ̀ rí Ọlọ́run o. Ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí lónìí wákàtí 5 bí òkè lórí lọ́dọ̀ ẹ̀. Kódà mo ti rẹ́ nìkan tó fún mi rí pé ìbóhun ti kí mẹ́ta lónìí, èyí náà tó ní. Kò dùn mọ́, kò rí pọ́lọ́hun ó dìsáàbù kẹ́yìn ó sin lẹ́ẹ̀ márùn lójúmọ́. Ẹ dákun, ẹ jẹ́ á fi èsì ra wa, ara tí jẹ́ la ilaha illallah wúlò al-mahabba. Ẹlẹ́ẹ̀kẹfà inú àwọn eyín méje tá a wí, al-qubul. La ilaha illallah wa gbọdọ̀ játọ̀ ẹwọ́ gbà. Ó súnmọ́ ìdí mo wí nísìn náà, bọ́ bá fẹ́ràn Ọlọ́run, gbogbo ń tọ́ bá wá pọ̀ láṣẹ tẹ́wọ́ gbà, jẹ́ tẹ́ Ọlọ́run, kọ́dà bó ní ọlá. Má jẹ́ wọn máa pẹ̀rún lásùbá, ọmọ wa tún nara mọ́lẹ̀, ọmọ pòsé pé kí ni làdáni ìdẹ́ ń dààmú yẹn sí báyìí. Ó gbọ́dọ̀ tẹ́ Ọlọ́run, ó gbọ́dọ̀ gbà pọ́lọ́run yìí, ó deserve more than that. Ẹ̀mẹ́ ló ní ó sìn lójúmọ́. Májẹ̀mú ẹlẹ́ẹ̀keje, èèyàn ẹlẹ́ẹ̀keje, al-inqiyad. Kọ́lọ̀wọ̀n orí wa pé gbogbo tóun bá ní á ṣe, àtọwọ́ àtẹsẹ̀ àtara wa la jùlẹ̀ fọ́lọ́run o. Wa man yuslim wajhahu lillahi wa huwa muhsinun. Lọ́nà ẹni ọba ju ojú ń bẹ ní gbogbo ara ló túmọ̀ lédè Lárúbáwá. Ìyẹn ni pé ó gbọ́dọ̀ ju ọwọ́ àtẹsẹ̀ rẹ̀ lẹ̀ fọ́lọ́run. Mọ́jọ jẹ́ pẹ́sẹ̀ ọ̀tún ń bẹ mọ́sálásí, ẹ̀sì òsì ń bẹ ń bò míì. Ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí tí ń gbáyé lónìí nù o, ọlọ́mọ́sà sọ wa ń bẹ̀. Ẹ dákun, ẹ jẹ́ á ṣe Ìsìláàmù lẹ́yìn tí ó nítumọ̀. Ẹ jẹ́ á ṣe la ilaha illallah tí a ní ti kán eyín rẹ̀ tán, àbí ká kan kù láàbọ̀. Àpèjúwe mo ti fún yín o, kọ́kọ́rọ́ tí wọ́n náà mú lọ́wọ́ ni, ǹjọ́ ọba ti fọ́ àbọ̀ kán àbọ̀ tẹ eyín rẹ̀, kò ní sílẹ̀kùn lé rẹ̀ mọ́ o. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ la ilaha illallah wa náà, àwọn tí èèyàn lè ṣe tí ó máa kán eyín la ilaha illallah láka yìí, in tí ó sì máa jẹ́ eyín rẹ̀ ó gún régé, òun la júwe fúnra wa yìí. Ọlọ́mọsà ṣe ń rọrùn fún wa ká lè ṣe gbogbo ntọ́lọ́run ọba fẹ́ léyìí tí ò nira. Gbogbo ntọ́lọ́run ní á ṣe ọ̀pọ̀, ṣètọ́nì ní jẹ́ kó wúwo bí òkè lójú ẹni tí Ọlọ́run ọba róore rò. Ọlọ́mọsà róore rò wá o. Allahumma ansur man nasara hadha ad-din. واخذل اللهم من خذل الإسلام والمسلمين. اللهم اشف مرضانا ومرضى المسلمين، واغفر لموتانا وموتى المسلمين.
الذين شهدوا لك بالوحدانية ولنبيك بالرسالة وماتوا على ذلك. اللهم انصر ولاة أمورنا في كل مكان. اللهم اهدهم إلى ما تحبه وترضاه. اللهم اجعلهم رحمة للعباد والبلاد. اللهم وفقهم لما تحبه وترضاه. اللهم انصرهم على الحق يا رب العالمين. اللهم وانصر الدعاة إلى كتابك وسنة نبيك محمد صلى الله عليه وسلم في كل مكان. اللهم انصرهم على من عاداهم ظاهرا أو باطنا، إنك على نصرهم لقدير. وصل اللهم وسلم وبارك على نبينا محمد وعلى آله وصحبه أجمعين.